Iná jó ilé ọ̀kan lára àwọn olóyè ọba Ìlọrin gbúgbúrú, ọ̀pọ̀ dúkìá ló ṣègbè. Títí dìgbà tí à ń kó ìròyìn yìí jọ, inú ìbànújẹ́ ńlá ni àwọn tẹ́nàǹtì tó ń gbé ilé olóyè ọba Ìlọrin kan, Alagua, agbègbè Wara nílùú Ìlọrin, Alhaji Saka Imam, pẹ̀lú bí iná ṣe jó yàrá 15 tó fi mọ́ ṣọ́ọ̀bù tó wà níbẹ̀ gbúrúgbúrú, tí ọ̀pọ̀ dúkìá sì ṣègbè sínú ìjàmbá iná ọ̀hún. Àwọn ayálégbé tó ń lọ bíi 20 ló sì ti pa báyìí di aláìnílé lórí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kejì yìí. Aláròye gbọ́ pé iná gáàsì àti fóònù ló gbà mọ́ ara wọn. Gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò àti àwọn òṣìṣẹ́ panápaná láti pa iná ọ̀hún ló já sí pàbó. Ṣe ni iná ọ̀hún ń fẹjú tòò sí i. Olórí ẹgbẹ́ àwọn oní POS ẹ̀ka tìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ridwan Ọ̀pákúnlé, tó ń gbé lágbègbè náà ṣe àlàyé. Ó ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ ní ìjàmbá iná náà bẹ̀rẹ̀. Iná gáàsì àti fóònù ló ní ó ṣokùnfà ìjàmbá náà ọ̀hún, tó sì jó fún bí odidi wákàtí 4 kó tó di pé iná ọ̀hún kú. Ó fi kún un pé nínú yàrá 16, 15 ló jóná gbúrúgbúrú tó fi mọ́ àwọn ṣọ́ọ̀bù tó wà níbẹ̀. Bí iná ṣe bẹ̀rẹ̀ ní yàrá kan ló ń ràn mọ́ gbogbo àwọn yàrá tó wà láyìíká, kò sì pẹ́ rárá tó fi ràn mọ́ gbogbo àwọn yàrá tó wà ní ara ilé náà. Ó fi kún un pé gbogbo àwọn tí wọ́n ń gbé àwọn inú ilé náà ni wọ́n sá síta láì mú ohunkóhun. Bí àwọn kan ṣe ń bu omi làwọn kan ń pe iléeṣẹ́ panápaná, síbẹ̀síbẹ̀ iná ọ̀hún jó lọ. Ó ní ìjọlójú ló jẹ́ pé bí wọ́n ṣe ń pa iná náà ní iná ọ̀hún tún ń pọ̀ sí i, ṣe ni èéfín ń rú láti orígun kan sí èkejì, yàrá kan sí èkejì, tó fi mọ́ àwọn ṣọ́ọ̀bù, títí tí gbogbo dúkìá fi ṣòfò tí wọn kò sì rí ohunkóhun mú jáde níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tí ẹ̀mí rẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ, síbẹ̀ àwọn kan nínú àwọn tí dúkìá wọn jóná wà nílé ìwòsàn báyìí látàrí pé wọ́n dákú lásìkò tí iná ọ̀hún ba dúkìá tí wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jọ jẹ́. Ọ̀gbẹ́ni Ridwan Ọ̀pákúnlé júwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ jọjọ. Ó ní Alhaji Imam tí ilé rẹ̀ jóná jẹ́ òpómúléró fún gbogbo agbègbè náà níbi ká fi tọkàntara sin ènìyàn rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, Alhaji Imam sọ fún akọ̀ròyìn wa pé ìṣẹ̀lẹ̀ náà bá àwọn lójijì, ó sì bà àwọn lọ́kàn jẹ́, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn ti di ẹni tí kò nílé lórí mọ́. Ó bẹ̀ gbogbo àwọn tí orí ṣẹ́gi ọlà fún, àwọn ẹlẹ́yinjú àánú àti ìjọba Kwara fún ìrànlọ́wọ́ lórí ohun tó ṣẹlẹ̀ náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.